Babe.
Yes.
Ó dẹ̀ ní bread lélẹ̀ báyìí.
Bread ni, white bread.
Ilé ló dàbí nǹkan tí Jésù yìí fáwọn ọmọ ẹ̀yìn ló ń jẹ lórí wa báyìí.
Ó jọra ni.
Ẹ máa ṣàánú.
Ó jọra ni.
Oríṣiríṣi. Ó mọ̀ kan tó sì lẹ́nu ìṣá. Òun gbà tá a bá ro fùfú. Àwọn tá a máa ń dùn sí ìsàlẹ̀ pọ́ọ̀tù fùfú yẹn. Tẹ́sí fùfú bá ti jóná, ó ti orí ẹ pé.
Tó máa wà nísàlẹ̀.
Tí òfù náà fi ṣe ni.
Bread ni flour.
Ah. Kò ní sí nǹkan tá à ní rí ohun. Ó dàbí ìsàlẹ̀ pọ́ọ̀tù fùfú tó jóná.
Ó yá, jẹun jẹun.
Ah, á jẹ́.
Ẹ jẹ́ pọ̀. Bù sínú ẹ̀ ọ́ kó máa fi jẹ́.
Mi èyí ìbùkún sínú ẹ̀wọ̀n tá kí ni mo fẹ́ bù sínú ẹ̀. Ìtúbẹ̀ lè ṣe làábì. Oríṣiríṣi ṣá.